Kéńgbé ọ̀rọ̀ rẹ o. Gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ gbọ́ kéńgbé ọ̀rọ̀, ẹ wá súnmọ́ bí lórí ìkànnì Wo TV màrè lẹ́nu bàbá Wo TV ni o. Ẹ tún wá bá mi gbọ́ ìyẹ̀wò ọ̀rọ̀ ṣùnùkùn, ṣebí wọ́n lójú ṣùnùkùn lájọ máa fi wò. Ẹ wá bá mi fojú ṣùnùkùn wò yìí, kájọ fi ó kan kún èjì, ká mọ bí ọ̀rọ̀ ọ̀hún tó fẹ́ forí lù, tó fẹ́ forí sọ.
No, mo kàn ń mú
Ok. Ta ló lè fún wa ní details of Kí ni wọ́n gbé wá?
Kékeré kan ló wà.
They even break.
Boy kan wà tó escape.
Okay. Ṣé wọ́n lè pe boy fún wa?
Ẹ náà There are two sets. Àwọn set méjì ni ó ní old man kan tó wà ní the other house níbẹ̀. Àwọn set kan lọ bá, àwọn méjì ló wà pẹ̀lú ẹ̀dẹ̀ náà, àwọn mẹ́ta ló wá bá kábíyèsí sí báyìí. So ọmọ yẹn ní wọ́n na kábíyèsí pẹ̀lú belt. Wọ́n ní kí kábíyèsí dìde. Kábíyèsí ò dá wọn lóhùn, wọ́n ṣáà ń tẹ fóònù. Ìgbà yẹn náà fire. The first thing ló bá Cup tó fọ́ cup, then wọ́n tún wá fire wọn náà.
Cup.
I think àwọn tó lọ bá bàbá yẹn, wọ́n kàn wọ́n fẹ́ kí bàbá yẹn.
Wọ́n guide ẹ̀.
Kó mọ tó ń ṣẹlẹ̀.
Kó pariwo.
Ó pariwo.
The man
Wọ́n máa gbọ́ ìró ìbọn, so ó jẹ́ possible kó give away.
Then the man is old, bóyá reason tí wọ́n fi Kidnap àwọn nìyẹn.
Ṣe anything.
Ẹni tó wà ṣe pé ní kí ni wọ́n gbé wá? Mobility.
No, they came on foot. Even when we were tracing them.
Wọ́n ti park bike sí.
Ẹ náà ló jẹ́ ká sọ.
Even as at this morning, ta trace wọn, ojú ẹsẹ̀ wọn ni a sì trace.
Ó ní- Okay, mo ń gbọ́. No, let him talk now. Let him
Tí mo ń bọ̀ láti tẹ́lẹ̀tẹ́lẹ̀, Ògbé ni mo wà tí wọ́n pè mí. Ìlú kan wà lẹ́gbẹ̀ẹ́ wa So ibẹ̀ ni mo wà nígbà tó ń pè mí pé this something is happening.
Ògbé.
Kí ló ń ṣẹlẹ̀? Wọ́n ní wọ́n wà àwọn kidnapper kan wà lọ́dọ̀ kábíyèsí pé wọ́n yìnbọn yìnbọn. Ara ń ká mi. Mo ṣáà mú fóònù pa àwọn kọ̀ọ̀kan, wọ́n níbẹ̀ ni o, this and that. So why coming lánàá yẹn, ó ṣe díẹ̀, ó it's more than 30 minutes, one hour tó ráyè kó tó mo fẹ́ kó wọn, jẹ́ kí n kó wọn ní mi ò àwọn lè fi mí lẹ̀ kí n máa dábọ̀ pé they have to join me while coming. So bá ṣe ń bọ̀, ìgbà tí mo fẹ́ gun òkè tá máa gùn tó láti sí Korombi, lórí iná torchlight like up to four or five tó kọjú sí side ọ̀nà yẹn, ojú ọ̀nà mẹ́rin tó lọ sípò yẹn ń bọ̀. So mo wá sọ fún ẹni tó gun machine yẹn pé, ah, ṣé kò ń ṣe àwọn people wọ̀nyẹn ni? Torí ọdẹ ọlọ́dẹ ò ní tan iná mẹ́rin papọ̀. So pé ó likely kò jẹ́. Mo lè immediately mo dé lánàá yẹn ni mo sọ fún àwọn èèyàn pé, see what I saw o, this is what I saw, ẹ jẹ́ ká make arrangement. Àwọn kan níbẹ̀ kọ́, àwọn kan láwọn ni, àwọn kan ní ká ṣe one or two things before kan tó lọ.
Okay, so side yẹn ni ti rí machine yẹn ṣá.
Kò ń ṣe machine.
Ẹsẹ̀.
Iná.
Oh, iná.
Iná yẹn ni.
Iná ni. Oh,
Like four torchlight.
So along the line, ìgbà tó wá di àṣàpadà lánàá yẹn.
Àwọn náà military wa.
Ìgbà tó ṣe dé lánàá yẹn, ìgbà tó ṣe dé lánàá, it was later wa. Ìgbà tó ṣe dé, it was later wa.
Ẹ máa òrùkó tó mú kò yí.
Ó náà là ń sọ pé ó ti pẹ́, ó pẹ́, even ká tó dé gan, àwọn èèyàn wa wọn ò fẹ́.
It was
Jẹ́ guide wọn báyìí, ọ̀nà ibi tí wọ́n gbà jẹ́ guide wọn.
Wọ́n guide wọn lọ bẹ̀. Àwọn èèyàn ti wà ní side ibẹ̀ yẹn nísìnyí.
No, mo mí pé lálẹ́ Lálẹ́ láàárọ̀ yìí, àárọ̀ ni, kì í ṣe around 2.
Ṣé lálẹ́ àná?
Wọ́n guide wọn sẹ́, àwọn ọ̀gá wọ́n ya picture kábíyèsí bí because they met me here. They ask question from me. A ṣẹ̀ṣẹ̀ gbé kábíyèsí lọ nígbà kan dé ní immediately náà dẹ̀ ya picture yẹn. Wọ́n ya gbogbo
Ok, kì í ṣe ẹ̀rín àtàwọn ọlọ́pàá náà gbé wọn lọ náà.
Àwọn àkàrà ọlọ́pàá ní ìbọn ló gbé wọn lọ, ṣùgbọ́n àti bábá gbé wọn kí àwọn sójà Ẹ̀ẹ́dẹ̀ ní immediately yẹn náà la lè ṣe ìbọn, so wọ́n dẹ̀ dúró bí wọ́n yà á lóòótọ́ ni.
tó dẹ̀. Bọ́sà ẹ máa trace ibi tí wọ́n báwo ni nígbà tí wọ́n jáde, ṣé báyìí wọ́n lọ ni àbí báyìí?
Ìgbà tí wọ́n já ṣe mọ̀ pé Ṣé ẹni tá a bá ní ẹja sòótọ́, tá a bá ní báyìí náà gbà, à ń purọ́ ni.
Olórí wọn ò pariwo ni.
Tá a bá ní báyìí náà gbà, à ń purọ́ ni, because gbogbo wa kò sẹ́ni bọ́dì bí kò sí ju kábíyèsí nìkan olórí.
Àwọn bàbá tí a sọ pé wọ́n dá dúró yẹn.
Bàbá tó Bàbá ilé tiẹ̀ ló wà, bàbá òun Bàbá ò sì bí, bàbá lòun jẹun ni wọ́n wá bá òun nílé ẹ tó ẹ mọ ẹ.
Wọ́n lọ dá dúró. Pẹ̀lẹ́.
Kò sí ju òun nìkan ní ìṣèlú.
So kí ló ṣẹlẹ̀? Ok, májà ọmọdé ni ká mọ̀. Nígbà tí wọ́n jáde sáìdìbò wọn gbà.
Ó ti ó ti escape gbà tó rí pé nǹkan tí ń ṣẹlẹ̀ nìyẹn, ó ti escape gbà tí.
Ó ti So kí ló ṣẹlẹ̀? Ìwọ jókòó pẹ̀lú kábíyèsí ni àbí?
Ara kábíyèsí nìkan ló jókòó síbi.
Ok.
Àti mọ́mì àgbà
Nínú yàrá, ok.
Àṣàgbọ̀ tí wọ́n fi bẹ́ẹ̀tì náà kábíyèsí. Ìmọ̀lá ti escape.
Ok, ìgbà yẹn ló kàn án. Then àwọn ọmọ mi kọ́ ẹ̀wọ̀n wọn dúró nulẹ̀
Mọ́mì dúró nílé nǹkan tó
tó ṣẹlẹ̀, ok.
Sorry, sir.
Ibo ni wọ́n gbà
Èdè wo ló gbọ́ tó ń sọ? English ló ń sọ. Irú English wo?
Kò lè mọ̀, kò lè mọ̀ fílẹ̀.
Broken English ló sọ.
Bí àwọn mélòó ni wọ́n?
No, it's not.
Àwọn mẹ́ta ló wà.
Ṣẹlẹ̀ wọ́n ní kó dìde kó ṣẹlẹ̀ kábíyèsí nílé.
Ta ló gbóúnjẹ wá fún daddy tí ìtọ̀ mu?
Ní wọ́n tẹ̀lé wọn.
Ìgbà tó wá nà daddy yẹn, ta ló lọ pé olórí? Bí nǹkan tí mo gbọ́ náà.
Why must they shoot this man?
Wọ́n wá jáde.
Ṣé bẹ́ẹ̀ mọ̀?
Ẹ̀jẹ̀ gbọ́n nǹkan tó
Pé kí ló dé?
Ẹni?
Ẹ̀jẹ̀ gbọ́n nǹkan tó sọ. Ó ní nígbà tí ó gbọ́ fáyà rẹ̀ jáde.
Wọ́n ní wọ́n rí ṣé tó tọ́ ta lọ.
Jáde pé kí ló dé?
Bẹ̀dá bèèwò ló lọ sọ fún? Ṣé wá tẹ̀lé ẹ wá bí? Ìgbà tó lọ pé àwọn ọdẹ yẹn, ṣé wọ́n tẹ̀lé ẹ?
Òun kọ́ ló lọ pa àwọn ọdẹ.
Èmi kọ́, bọ̀dá bẹ́ẹ̀ ló lọ pe àwọn ọdẹ. Wọ́n wá wá sí ìgbà níbẹ̀ o.
Wọ́n wá nígbà tí wọ́n ti mú wọn lọ tán.
Ṣé wọ́n bojú àbí ojú wọn wọ́n ṣojú?
No, wọn ò bójú náà. Àwọn ti sọ pé wọn ò bójú náà.
But this morning, sir, we later trace their leg through this back of this place.
Okay.
So area ibi tí mo ti ń sọ pé mo rí iná yẹn, ọkàn ibi tí mo wà tí mo sọ pé mo rí iná, ibẹ̀ náà gbà jáde.
Side wo ni páàkì? Ṣé ká ló
Báyìí náà gbà jáde. Wọ́n wá lọ jáde sí ọ̀nà ògbìn yẹn gangan gan, dáàmú ọ̀nà road, ọ̀nà ògbìn yẹn gangan náà rìn. Olórí àti gẹ́ẹ̀kejì náà gbé yẹn, wọn wọ bàtà. Àti àwọn tó tẹ̀lé wọn, àwọn pípọ̀ yẹn, wọ́n wà, wọ́n bàtà wà lẹ́sẹ̀ wọn. Bọ̀ ẹsẹ̀ olórí àti gẹ́ẹ̀kejì náà gbé yẹn, wọn wọ bàtà. Ẹsẹ̀ náà fi rìn. Ojú ọ̀nà yẹn náà rìn láti ibi tó ti jáde yẹn lọ far far place tán mú wọn lọ, tó sẹ̀ mú wọn wọnú igbó lọ.
Jẹ́ ká wo side ibẹ̀.
Sir, kẹ́tọ́ lọ sir, can you ẹ bóyá kẹsì ẹ lè sí àwọn olóyè, sorry, àwọn olóyè, àwọn balógun, àwọn kan.
Ní sùúrù, wọ́n ti lọ.
Don't go yet. Okay.
Tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ààfin Olúkòrò ti ìlú Kòró, Ọba Àrẹ̀mú ni a wà yìí, níbi tí àwọn ajínigbé ya bò ní nǹkan bíi aago 8 alẹ́ àná, tí wọ́n sì pa ọba aláyé náà, tí wọ́n jí olórí àti ọmọbìnrin kan tí wọ́n jí wọn gbé lọ. Ìwádìí fi hàn wípé àwọn ajínigbé yìí wọn ò tíì pè kí a mọ ohun tí wọ́n fẹ́, bóyá wọ́n béèrè fún owó ránsọ́ọ̀mù tàbí nǹkan mìíràn. Títí di àsìkò yìí, a ò mọbi tí olórí àti ọmọ náà wà. Bí ó ṣe ń ṣẹlẹ̀ ní ìlú Kòró ní ìjọba ìbílẹ̀ Èkìtì ní ìpínlẹ̀ Kwara náà ni à ń gbé wá sí ojú ìran yìí ní ìkànnì BBC Yorùbá. Ọ̀gá àwọn sójà àti àwọn ọmọ ogun sójà náà ni àwọn náà wà níbí tí wọ́n sì ń ṣiṣẹ́ wọn. Ní báyìí, wọ́n fẹ́ tọpasẹ̀ ibi tí wọ́n gbé olórí náà gbà.
Wọn ò lè gba iwájú bí padà. Wọn ò lè gba bí ọ̀nà òkè kọ́ nìyí. Ẹ́ wọ́n kàn bá sí wa ní for nothing sake.
Náà tún àṣírí wọn.
Okay.
This one is so most likely wọ́n lè gbà no kò mọ ibi tí wọ́n gbà. Mo fẹ́ wò báyà ibi yìí wà á lè fi dé èèyàn lè gbà. Òun ò mọ ibi tí wọ́n gbà wọ ibi, but most likely tí wọ́n gbà bí ni because ẹni tí wọ́n bọ́ ẹ̀gẹ́ tí wọ́n mú tó tẹ̀lé wọ́n ní side bí ni wọ́n ti pè é. Wọ́n pè.
Ṣé òun nìkan ló wà ń bẹ́ẹ̀ gbà yẹn?
Wọ́n bá pè. Take care. Take care. Yeah.
Mr. John.
Ọ̀nà bíi ni ó láti gbà bí wà bí ṣe pàtó.
Ọ̀nà yìí ó já lọ báyìí rá.
Ẹ kò ní gbogbo náà ààrẹ náà.
Ọ̀nà náà nìyí náà lẹ́kọ̀ọ́.
Ó dà fún àwọn tó ń ṣiṣẹ́ nínú.
Sọ àwọn tó fẹ́ wá ṣe kínní ọ̀hún, àwọn náà ti wo gbogbo ọ̀nà yẹn dáadáa.
Wọ́n ti sọ́ọ̀dì
ẹ̀ so that lálẹ́ yẹn ọwọ́ yìí fún wọn. Yeah, they won't follow that main road.
They won't. They won't. They won't follow.
That road, yeah. See all these items and the issue here now, the one of these items. Because the people already, the phone, they are taking it to Abuja. In Gwagwalada now, they track the phone to Gwagwalada.
Yes.
Phone kábíyèsí. Gwagwalada ló wà báyìí l'Abuja.
Phone. They left with the phone.
Just yesterday. Wọ́n ti dé Gwagwalada.
Wọ́n ti dé Gwagwalada ni.
Around 11. Wọ́n ti hàn ẹ̀ báyìí. It was
Wọ́n ti ta fóònù owó yẹn dànù.
So gbogbo bí ni wọ́n lè gbà.
No.
Mm.
Ṣé press ni?
Ká get the
Ọ̀rọ̀ press kọ́ ni tá à ń lọ yìí nìyí. Ah,
please. Let's later on, bóyá lọ́la or ọ̀túnla, my boys will be here when we are have a better picture that we can now talk. Tí bá sọ̀rọ̀ nísìnyí, I'm just talking.
Ẹ preempt.
That's why we are looking at. Okay. We will talk maybe tomorrow or next. Let's have some idea first. All right.
A rí wípé àwọn sójà wọ́n ti ya bo inú igbó, wọ́n sì ń tọpasẹ̀ àwọn ajínigbé náà lọ láti rí wípé wọ́n dóòlà ẹ̀mí olórí kábíyèsí àti ọmọbìnrin náà tí wọ́n gbé sá lọ.